بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين.
يا واحدا جل عن قدر وعن عدد.
يا واحدا جل عن قدر وعن عدد.
أشكو إليك ولا أشكو إلى أحد.
أشكو إليك ولا أشكو إلى أحد.
يا كاشف الضر والبلوى مع النقم.
يا كاشف الضر والبلوى مع نقمي.
يا مالك الفضل والخيرات يا سندي.
يا مالك الفضل والخيرات يا سندي.
يا فارج الهم فارج ما بليت به.
يا فارج الهم فارج ما بليت به.
ومن سواك بهذا الهم يا فردي.
ومن سواك بهذا الهم يا فردي.
Ọlọ́run dákun máa tán náà dánwò.
Àdánwò.
Tí àdákun máa tán tí ìbànújẹ́.
Ìbànújẹ́.
Sọ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ
lálágbára. Ọlọ́run dákun máa tọ́nà àdánwò.
Sàtí àdákun máa tán tí ìbànújẹ́.
Sí ìlú Ògbómọ̀ṣọ́
látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ
lálágbára.
Ejòkéjò tó bá
gbọ́ gbọ́lọ̀ mi.
Ó di dandan
ó ti gbọ́jọ́ kú.
Òkú wà látòkè délẹ̀.
Ìgbé ẹkún kò sọ nílé wọn. Ọlọ́run dákun máa tán
àdánwò.
Sàtí àdákun máa tán tí ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́
látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá,
ìwọ lálágbára.
Ilé ayé
làbá sọmọ níbẹ̀.
Ó di dandan
ayé la ó fi sí.
Ilé ayé
làbálẹ̀ níbẹ̀.
Ó di dandan
a ó fi sáyé lọ.
Ẹ̀rọ kúrò wá tí ò bá padà.
Ó di dandan ó fi wá sáyé lọ. Ọlọ́run dákun máa
tán náà dánwò.
Sàtí àdákun máa tán tí ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè
délẹ̀.
Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Tàbátì ẹ̀dá
oríṣi mẹ́ta.
Àwọn ọ̀tá mi
táyé wọ́n ti ta.
Wọ́n lọ gbẹ́bọ̀
sórí ìta mẹ́ta.
Torí Olùṣìnà
bàbá ìmọ̀mọ̀ ó ti dágbò ayé wọn ti ta. Ọlọ́run dákun máa tán
náà dánwò.
Sàtí àdákun máa tán tí ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́
látòkè délẹ̀.
Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Ìṣàkúṣà
lẹ́lẹ́jà ìṣẹ́jà.
Ìrẹ́kúrẹ́
lẹ́lẹ́rán rẹ̀ràn.
Ẹ̀mí òkú wa tí ò bá padà.
Ìṣàkúṣà nìkan lọ́rùn sáwọn. Ọlọ́run dákun máa tán ládọ́wọ́. Sàtí àdákùn máa tán ti ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Ó ti jáde.
Ó ti tọ́jọ́ mẹ́ta.
Wọ́n ní kí ló dé?
Wọ́n lápá ẹ̀ ló rọ̀.
Wọ́n ní kí ló dé?
Wọ́n lẹ́sẹ̀ ló rọ̀.
Sóníjà láàlè
wálé kérọ̀mì. Máa fi kán wá, máa fi kẹ́bí ara.
Ọlọ́run dákun máa tán ládánwò.
Sàtí àdákùn máa tán ti ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحابه ومن سلك مسلكه إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. أما بعد. Mo kí àwọn àfáà lẹ́ẹ̀kan sí i. Wọ́n ìmáàmù láti Ìbàdàn, mo kí ìmáàmù Ajẹ́ Ológo l'Ógbómọ̀ṣọ́ tí wá ń bí, ìmáàmù Àjàṣẹ́ l'Ógbómọ̀ṣọ́, mo kí ẹ̀yin náà. Mo kí bàbá wa látòṣogbo, mo kí àfáà wa Sheikh Abdul Mu'min láti Èkó, mo kí ọlọ́ṣàbá ń dúró tì í.
Àmín.
Mo kí gbogbo àwọn jàmáà lápapọ̀. Kí n tó bọ́ sọ́dọ̀ ìyá wa tí wọ́n ń ṣe ọjọ́ ìbí lónìí. Alájàṣẹ́, bálájàṣẹ́ mo ti kí, ṣé ń kí? Ṣe kábíyèsí Alájàṣẹ́, mo kí ẹ̀yin náà. Ọlọ́mọdé àbá ń dúró tì, ọlọ́pàá ń ṣe dáadáa fún yín.
Àmín, àmín.
Kí n tó lọ ọ̀dọ̀ màmá wa tí wọ́n ń ṣọjọ́ ìbí, kìí ṣe gbogbo ibi tí a bá lọ báyìí ni màmá ṣe wá sí. Nígbà tó bá ṣe pé ìjókòó òlu ni àwọn àfáà ní ó ṣiṣẹ́, èyí ṣe rábànà láàmà lọ.
Hayyakumullah.
Ṣùgbọ́n ṣe rí màmá wa yìí, àwọn ni wọ́n dìídì sọ pé tí n bá dé bí o kí n bá wọn sọ̀rọ̀ Ọlọ́run.
Allah.
Béèyàn bá ti pè mí wá sí èmi èé ṣe, ọ̀rọ̀ náà pọ̀ gan.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kí n tó wá lọ ọ̀dọ̀ wọn, mo kí gbogbo ẹ̀yin ńlá ńlá tẹ̀ ń bẹ́lẹ̀. Ọba wa Alhaj Almudir, kẹ́lẹ́ mọ̀ pé ìgbàgbé nǹkan kan rárá.
Hayyakumullah.
Ẹ o, ẹni rírí ọ̀jẹ́ ni mímọ̀.
Hayyakumullah.
Nígbàtẹ́ ń wá síwájú, ẹ kàn wò wọ́n gẹ́gẹ́ bíi pé ọlọ́lá ni, olówó ni, gbajúmọ̀ ni, bẹ́ẹ̀ kọ́, àfáà ni wọ́n tó yanjú.
Hayyakumullah.
Mu'assisu Madaris al-Arabiyya al-Kathira.
Hayyakumullah.
Àfáà ni wọ́n tó yanjú. Nígbà wọ́n wọ Ògbómọ̀ṣọ́ láàárọ̀ yìí, wọ́n pè mí lórí fóònù. Wọ́n wá rò pé mi mọ̀ páwọn ni. Wọ́n ní sísítà wọn kan ń ṣe birthday, àwọn ìsìn wà ń bẹ̀. Ṣùgbọ́n táwọn bá kú òun bẹ̀, àwọn fẹ́ wá kí mi lọ́fíìsì mi.
Inú mọ́tò lẹ́wà tí wọ́n fi pè.
Mo wá sọ fún wọn pé ṣé bí lọ́dọ̀ Alhaja Risikat? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Mo ní bẹ́ẹ̀ lèmi náà ń bọ̀.
Hayyakumullah.
Ẹ wo àníyàn. Àwọn òmàgbọ́ mọ̀ ń bọ̀ mí. Wọ́n wá pè mí páwọn fẹ́ wá kí mi. Alhaji wa Abdul Hakim Bello Almudir, ọba àlekè Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín.
Àmín.
Bóyá arówó lò tí ẹ̀ rántí wọn mọ́.
Mo rántí.
Òun rántí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Níjọ́ tá a pàdé wọn káì, Ìjẹ̀bú Igbó láti pàdé.
Hayyakumullah.
Àti ṣé mo ti ń rántí báyìí?
Hayyakumullah.
Nígbà tí ọ̀rẹ́ yín ń jẹ arówó ṣàdínì tí gbogbo Ìjẹ̀bú Igbó.
Of Bẹ́ẹ̀ ni bàbá.
Alhaji wa Mustapha tí wọ́n wá invite mi náà wá bẹ̀. Amẹ́ríkà lọ́rẹ́ wọn náà wà bí tí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà ń follow mi online ní back to back.
Wọ́n wá ní nǹkan ṣe níjẹ̀bú pé wọ́n fi wọ́n joyè, wọ́n wá ní kí n wá, mo wá lọ bẹ̀ láti Ògbómọ̀ṣọ́. Níjọ́ tèmi àti wọ́n kọ́kọ́ jọ fojú kanjú nù, ṣùgbọ́n kó tó dijọ́ yẹn, bàbá wa Khalifa Mansur Èjìdé, wọ́n ti máa sọ̀rọ̀ wọn fún mi nínú àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tó nífẹ̀ẹ́ lé pọ̀ ní wọ́n, tí wọ́n sì fògbómọ̀ṣọ́ ṣeré ńgbà kọ̀ọ̀kan. Àwa ríra ń jọ náà, wọ́n wá sọ fún mi pé àwọn náà wọ́n introduce ara wọn sí mi pé àwọn ni lágbájá. Mo lẹ́yìn alájẹ́ Èjìdé tí máa ń ròyìn yín fún mi níjọ́ náà, wọ́n sì ṣe dáadáa sí wa tọ́pọ̀. Wọ́n wá ṣàdéhùn jọ́ náà gbogbo jọ́ táwọn bá wá sógbómọ̀ṣọ́, àwọn ọ̀dọ́dọ̀ mi. Wọ́n wá Ògbómọ̀ṣọ́ lónìí, wọ́n ti wá pè mí. Nígbà tá a wá dé, wọ́n wá mú máikrófóònù, wọ́n ń kí wa káàbọ̀ mọ́ òpé à ní mo fi ní kọ́ bá ń gba máìkì wá lọ́wọ́ yìí pé ẹ̀yin kọ́ lẹ́ẹ̀mọ́ kí wa káàbọ̀ torí pa àwọn ọdún ọlátọ́lọ̀ ń dá yìí.
Allah.
Ẹ̀wọ̀n nǹkan gbogbo tẹ́ ń ṣe yẹn, ẹ̀fí ń ṣe kídímọ̀ wa ni, ẹ̀fí ń pọ́n wa lé ni, ẹ̀fí yẹpẹrẹ ara yín ni. Pẹ̀lú ògbó Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ ẹ jábọ́ láíláí.
Àmín.
Sọ pé mọ́lẹ̀ náà ń bá tí ò dá mọ́ ẹ lára
Mọ́ ẹ lára wọn.
Mọ́lẹ̀ náà ń bá tí ò dá mọ́ ẹ lára.
Mọ́ ẹ lára.
Nọ́mbà tí ò dá ọ̀kan ní wárápá jẹ́.
Wárápá jẹ́.
Nọ́mbà tí ò dá ọ̀kan ní asínwín jẹ́.
Àsìwò jẹ́.
Nọ́mbà tí ò dá
ọ̀kan ní wèrè.
Aṣíwájú mọ́lẹ̀
nọ́mbà tí ò dá mọ́ ẹ lára. Mọ́lẹ̀ nọ́mbà tí ò dá mọ́ ẹ lára. Mọ́lẹ̀ nọ́mbà tí ò dá mọ́ ẹ lára. Nínú nọ́mbà tí ò dá ọ̀kan ní wárápá jẹ́. Nínú nọ́mbà tí ò dá ọ̀kan ní asínwín jẹ́. Nínú nọ́mbà tí ò dá ọ̀kan ní wèrè mọ́lẹ̀ nọ́mbà tí ò dá mọ́ ẹ lára.
Ọlọ́run Ó lè jẹ́ aṣíwájú lórí àsìkò.
Lásìkò.
Bàbá wa tí wọ́n jókòó lẹ́gbẹ̀ẹ́ ọmọdé rí o. Bóyá èdè lọ́jọ́ kejì tí ń torí àwọn náà, èdè lẹ́lẹ́kejì.
Hayyakumullah.
Ẹni táwọn wá l'Ógbómọ̀ṣọ́, wọ́n ṣe research PhD wọn lọ́wọ́ nígbà náà ni wọ́n fi l'Ógbómọ̀ṣọ́. Wọ́n wá lọ ọ̀dọ̀ Sheikh Ali, wọ́n ní ìdí àwọn information kan lórí iṣẹ́ wọn tí wọ́n ń ṣe lọ́wọ́. Wọ́n wá wò pé ó yẹ káwọn lọ́dọ̀ ìmọ̀mọ̀ Ògbómọ̀ṣọ́ kí ẹ̀yẹ lè kún dáadáa.
Hayyakumullah.
Wọ́n wá dọ́dọ̀ mi, ṣé alẹ́mọ̀ ni wọ́n mú ọ dọ́dọ̀ mi. Àwa jọ sọ̀rọ̀ ìjọ náà, wọ́n wá ń fún wọn ní òròdòdó lónìí pé iṣẹ́ táwọn ń ṣe gbà yẹn ti yanjú, PhD yẹn ti parí. Mo kí bàbá wa Dr. Abdul Fattah àbẹ́ẹ̀kọ́ ara oyè, ṣé mo gbà á ẹ́ ara oyè Bello, mo kí ẹ̀yin náà púpọ̀. Ọlọ́run tó fún yín láṣeyọrí ṣe, Ọlọ́run ò ní dá yín padà sẹ́yìn.
Àmín.
Ẹ máa láṣeyọrí lọ ní láíláí.
Àmín.
Gbogbo tó kù tẹ́ tó dáwọ́ lọ́wọ́ yọ yọrí.
Àmín.
Sọ pé ayé yìí ká láṣẹ tí ìkú iṣẹ́.
Kú iṣẹ́.
Wọ́n ṣe àfà lọ́wọ́ ni o. Ọlọ́run máa fà ṣe tí sọ̀rọ̀ yìí.
Sọ̀rọ̀ yìí ọ̀.
Gbogbo àdáwọlé àtàfọ̀kàn tẹ̀ àṣeyọrí
kọ́lọ̀ fún iṣẹ́. Ayé ìkan láṣẹ tí òkú iṣẹ́.
Ọlọ́run máa fà ṣe tí
sọ̀rọ̀ yìí. Gbogbo àdáwọlé àtàfọ̀kàn tẹ̀. Àṣeyọrí Ọlọ́run fún iṣẹ́.
Jẹ́ padà sọ́dọ̀ ìyá wa tí wọ́n ń tọ́jú ọ̀bí lónìí.
Alhamdulillahi in atọ́wà ilé ọ̀rọ̀
Bí ìbá aṣọ lọ́hùn, ìtọ́lọ̀ fi ṣe lé ní kò ní fi í ṣe. Àwọn kan bẹ tẹ́ ẹjọ́ bẹ́ jẹ́ tẹ́ dáyé kò fi wọ́n dárú àrà báyìí, wọ́n gbádùn ara wọn mọ́dò ní.
Hamdan yaliqu bihi bada'an wa mukhtatama.
Ṣé ẹ mọ̀ báwọn kan bẹ níjọ́ tí wọ́n bí yín, bí níjọ́ tí wọ́n bí yín tí wọ́n bí àwọn náà yẹn, wọ́n èyí tí ìdáyàn ní bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n mú mú ìyá wọn lọ́wọ́.
Hamdan yaliqu bihi bada'an wa مختتما.
Bàbá wa síwájú ẹ̀ wọ́n ní máa wò pé báwo lẹni tó tó báyìí yóò ti máa mú màmá rẹ̀. Àbẹ́ni tó jí láàárọ̀ tó sọ pé màá mi ẹ fún mi lówó oúnjẹ ládùúrú wọn gbà tí ìyá rẹ̀ ṣe ń bẹ láyé. Ṣé tọ́mù ìyá rẹ̀ bá ń sẹ̀ sí òní mu?
الحمد لله ما شاء الله يكون.
Ẹ bá wo ìṣẹ̀mí yín lọ látàná tẹ́ ẹ fi ń lò gbọ́dọ̀ ní àyè ọpẹ́ yàbí Ọ̀yọ́.
ما لم يشاء لم يكن، لا لا إلى الأبد.
65 and you are looking 18. Kí ló fà á? Àánú Ọlọ́run ni.
ما لم يشاء لم يكن، لا لا إلى الأبد.
Ẹ bá fẹ́ kọ̀ǹfàmù tí mò ń sọ, tílẹ̀ bá ṣú lónìí ẹ bọ́ wájú láútẹ́ẹ̀kì. Ẹ rí ọkọ̀ tí wọ́n pàákì pé sísí wo ní wọlé.
الحمد لله حمدا مطلق العبد.
Àwọn kan bẹ bẹ́ẹ̀ tẹ́ ẹ jọ jẹ́ ẹgbẹ́, kódà wọn ò tó yín, wọ́n ti wọ́ àfi bí apá ajá, wọ́n wò ní àfi bí òmìrán. Báwọn èèyàn bá ní wọ́n máa sá fún ẹni pé bẹ́ẹ̀ nítorí pé wọ́n jọ wèrè tẹsẹ̀tẹsẹ̀, àánú lẹ rí gbà.
وشكر لله من قبل ومن بعد.
Alájà, ẹ dìde sókè kẹ́ ẹ wu ẹ̀yẹ́ ń dé.
وشكر لله
Ẹ kọjú ẹ̀yìn kẹ́ ẹ wò, ẹ wá kọjú wájú padà.
ومن بعد.
Ẹ kọjú wájú padà, alájà.
الحمد لله ما شاء الله يكون.
Èèyàn mélòó lọ rò kó lè pèdé tí ó rí irú iyejú àwọn tí wọ́n jókòó ìjókòó? Àánú lẹ rí gbà.
ما لم يشاء لم يكن، لا لا إلى الأبد.
Ẹ máa ṣe pé torí iṣẹ́ ń jìtẹ̀ ní lọ́wọ́ òun kọ́ ọ, àwọn kan bẹ bí wọ́n tún lè rà yín jẹ níbi owó tọ́lọ̀ fún ọ, wọ́n sì jókòó kalẹ̀ nítorí tiyín, àánú lẹ rí gbà.
ما لم يشاء لم يكن، لا لا إلى الأبد.
Ṣé gbogbo tá a kàkalẹ̀ yìí, ọpẹ́ la fi dá.
الحمد لله.
Pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run ó wọlá apá dúpẹ́, Ọlọ́run ó wọlá apá mòore, Ọlọ́run ó wọlá pé ọ̀dọ̀ ẹ̀ náà la dá ọpẹ́ yẹn padà sí, Ọlọ́run wọlá pé àmú nǹkan míì lọ́lọ́run nítorí pa àgbà pòun ló ṣe ẹ̀ ní wálẹ̀.
Àmín.
Àwọn tẹ́ máa ń ṣàmì ọ̀wá.
آمين.
Ẹ wá gbọ́rọ̀ Ọlọ́run láàárín ìṣẹ́jú 10. Ẹ kọ́ gbọ́ ilé ìlákọ̀ọ́kọ́ kẹ́ dìmú dáadáa. Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
ó ní a'maru ummati bayna sittin wa sab'in. Ànábì ní àwọn ọ̀dọ́ èmi ànábì yẹn ni pé generation ànábì yẹn àtàwátá wá lẹ́yìn ẹ̀. Ó ní ọjọ́ orí tá máa lò kò ní ju between 60 to 70 lọ.
Hayyakum Allah.
Ó ní wàkọ́lá mẹ́rin yàtàjà ìwọ́sùwà kékeré báyìí inú àwọn èèyàn ní ọmọ kọjá abẹ́. Ànábì tó wí bẹ́ẹ̀ fún ọdún mélòó ló lò?
Sallallahu alayhi wa sallam.
63 ló lò lànábì lò péré péré. Bọ́lá ti nífẹ̀ẹ́ tó ẹ ti ju ànábì lọ́dún ayé ti lọ́dún 2 mú ti.
Sallallahu alayhi wa sallam.
Lọ́jọ́ orí ní èsè yìí o, ẹ o, ẹ̀yin ti fọdún 2 ẹ fi ju àná Muhammad lọ. Ìtumọ̀ yẹn náà ni pé àánú náà lẹ rí gbà láti dé age dẹ́ẹ̀dẹ́.
Alhamdulillah.
Ọlọ́run wá wọlá pé ànábì ní ó kéré nínú àwọn tí ó lò jù bẹ́ẹ̀ lọ, nínú àwọn tí ó kéré lẹ́wà. Kẹ́ ẹ lò dé 70, kẹ́ ẹ lò dé 80, kẹ́ ẹ lò dé 90, kẹ́ ẹ lò 100. Níjọ́ tẹ́ ẹ bá lo 120, ẹ máa lọ, kẹ́ má bàa ju ayé.
Ó tó bá wọn.
Kẹ́ má bàa ju ayé, ẹ máa lọ fúnra yìí kan ní ẹsẹ̀ fọ́lọ́ kó tó, ẹ máa bẹ̀. Ẹ má tí ilẹ̀ lọ tẹ́ ẹ bá tí pé 120 o. Bí irú àwọn èèyàn kan bẹ tó bá kúrò láyé lásìkò tí ó yẹ kí wọ́n kò, ìyà ó jẹ àwọn míì.
Allah.
Ìyà ó jẹ àwọn míì. Ẹ o, tó ọ̀bá mọ̀ jẹ́ kí breadwinner lé yín kú. Ọmọ sunkún ni, kó tó rẹ́ lómi ó lè tọ́dún 4.
Ọlọ́run.
Ó lè jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀ torí bẹ́ẹ̀ ọlọ́jẹ́ mi yóò gùn.
Àmín.
Ṣé ẹ rí ní tí mo fẹ́ lò náà àdìsí yẹn lélẹ́yìí o. Ìtumọ̀ ẹ̀ ni pé ẹ ti dé éèjì kẹ́ ẹ má ṣe nǹkan kan mọ́ ju kẹ́ ẹ má tọrọ àforíjì lọ. Torí kò sí bẹ́ẹ̀ yóò ṣe lu ayé tí ò ní fara kọ́ nǹkan kan.
Allah.
Kò sí bí èèyàn ṣe fẹ́ lò. Òun ni Ọlọ́run sọ fún aná Al-Qur'ani pé wa'bud rabbaka hatta ya'tiyakal yaqin. Ẹ o, ẹni bá ti dàgbà gan lọ̀rọ̀ yẹn ń bá wíjú ẹni tó kéré lọ. Torí ẹni tó kéré lè máa wò pé tó bóyá ní òun lè gùn, bóyá ẹ̀mí rẹ̀ lè má gùn òtùmọ̀ yóò ṣá máa ní hò, yóò máa ní hò. Ṣùgbọ́n ẹni tó ti dàgbà ń bọ̀dẹ̀ ẹ̀mí rẹ̀ yóò tó gùn lọ.
Allah.
Bábá gùn ògùn ògùn inú sàárè ní ọ̀padà gùn sí.
Allah.
Torí bẹ́ẹ̀ níbi ẹ bá dé, Nínú iṣẹ́ tó kù tẹ́ ẹ máa fi ṣẹ̀mí yín ṣe, òun ni kẹ́ ẹ máa ṣe istighfar lórí gbogbo ìṣẹ̀mí tó kù tẹ́ ti lò sẹ́yìn.
Allah.
Ẹnìyẹn mú. Lẹ́yìn náà, nínú dá mójútó ní ìtókù kẹ́ ẹ lò, òun ni ẹ̀sìn. Ẹ máa kírun, kírun yíyẹn kó dáa ju ti tẹ́lẹ̀ lọ.
Allah.
Ṣe rí ìrun tẹ́ rí tá ń kírun tí àpò oríṣiríṣi ni?
Hayyakum Allah.
Ìrun ìṣẹ́jú 2 ń bẹ, ìrun náà ni.
Bẹ́ẹ̀ni.
Ìrun ìṣẹ́jú 3 ń bẹ, ìrun ni. Ìrun ìṣẹ́jú 10 ń bẹ, ìrun ni.
Ee.
Ìrun tẹ́lòmíì kí lógún ìṣẹ́jú, ẹlòmíì fi 30 ìṣẹ́jú kí.
Allah.
Ẹ̀mọ́ tí ó jẹ ẹmọ̀, Ọlọ́run kú sí ẹ máa lọ múra dáadáa. Ẹ wá sámú ti wá, ẹ wá sámú ti.
Ọlọ́wọ́.
Ẹ́ sẹ́mọ̀ pé méjèèjì náà lọ sámú, bá bá kó déwájú Ọlọ́run láṣe.
Sámú náà ni.
Èwo ni ọ̀sámú nù méjèèjì?
Sámú náà ni. Má bí ayé
Láàrin ìṣẹ́jú 10, àwa parí aṣámú. Àwọn sì fi wákàtí 4 kí ti wọn. Sẹ́mọ̀ pé òun náà méjèèjì?
Ìrun ni.
Wọ́n lé sí wà. Wọ́n lè torí èsì ní tí wọ́n fi lọ pẹ́ tí wọ́n lè, tí yíò lé èsì.
Man dakhalahu Kana amina.
Kò lé èsì. Tí mo fẹ́ lò ń bẹ̀ lélẹ̀.
Hayyakum Allah.
Ṣe rí lè tó kù yìí, ẹ jẹ́ kí bàádà yìí yẹn kó dáa ju tàtẹ̀yìnwá lọ. Mo rò pé tí ẹ ní ìsìn, kí ìjọsìn yẹn kó ṣe kí ni o, kó dáa ju tàtẹ̀yìnwá lọ. Mo á fẹ́ fún yín láṣìírí kan tó ní agbára, ṣé ẹ máa lò? Mo fẹ́ máa fún yín ní kẹ́ ẹ máa lò. Ṣe rí ẹni tó bá lówó lọ́wọ́ tó bá wọná lálìkì àmọ̀ fún rẹ̀ ló ti rẹ̀ bọ̀.
Hayyakum Allah.
Tọ́yọ̀ bá jẹ́ olówó, ó wá dàlìkì àmọ̀ wá wọná fún rẹ̀ ló máa mọ̀ fẹ́ wọná. Torí pé gbogbo tí ò ní jẹ́ ọ wọná lọ́lọ́run ti kó fún.
Allah.
Ṣe rí, mo mọ̀ pé máa ń ṣe umra dáadáa. Ṣùgbọ́n mo fẹ́ rẹkọmẹ́ndì umra kan fún yín. Mo fẹ́ rẹkọmẹ́ndì ẹ̀ fún yín. Kẹ́ wá rí pé ẹ̀ ń ṣe lọ́dọọdún lódiwọ̀n bọ́lọ̀ bá ṣe gbà yín láàyè mọ́. Tó bá ṣe pé oorun ọjọ́ kan ni lẹ bá lágbára àti sùn, ẹ máa sùn ní Kàábà nínú Ramadan. Tó bá ṣe pé oorun ọjọ́ kan, oorun ọjọ́ ẹyọ kan náà ni ó bá rọ̀ yín lọ́rùn, ẹ máa sùn ní Haram, Haram Mẹ́kà nínú Ramadan, kódà kó jẹ́ ẹ̀kan, mo fẹ́ kẹ́ ẹ dìmú, màá sì fi àdíìsì tó lálàáfíà báàkì ẹ̀. Ànábì wa Muhammad, ó ní, man i'tamara fi Ramadan, man i'tamara fi Ramadan, ẹnikẹ́ni tó bá wà ní Kaaba tó ṣe umra ń bẹ̀, kódà kó jẹ́ ọjọ́ kan nínú Ramadan, faka annama hajja ma'i, yóò gbà ládá bí ìgbà tó bí mi ànábì ṣe hajj ni.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Téèyàn bá wá gba ládá àwọn tó bá ànábì ṣe hajj, irú ládá Abubakar, ládá Umar, ládá Usman, ládá Ali, ládá Anas bin Malik, ládá àwọn sàábé ńláńlá tí wọ́n bá ànábì ṣe hajj, kọ́nà wá fún èèyàn nírú ládá yẹn, bí ọ̀bá sí nǹkan mí ilẹ̀ yẹn wà lùjọ́ náà.
Allah.
Ẹ wá wò ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ ẹni tọ́lọ̀ ń kẹ́ tó lówó, wọn wá nákíyèsí àsìkò yẹn. Kódà ẹlòmíì yóò wà ní Kaaba yóò fi máa ṣeré, kò ní mójútó tó lọ sí. Ṣeré mi tí ń bá lọ múra àbí mo lọ hajj, mo máa ń dìídì ṣe nǹkan kan. Màá fi ọjọ́ kan lẹ̀, ọjọ́ ẹyọ kan ni, mi ní ṣe nǹkan kan jọ yẹn, mo lọ wòran ni. Màá wá wà ń Kaaba, tó bá lé mi sálẹ̀, màá bọ́ sókè, tó bá lé mi láàárín, màá tún bọ́ sálẹ̀. Títí láti ìgbà tí bá ti kásù bá àtàn, tí ń fi kí sáfi ṣe máa ṣe nù, ẹ mọ́ ìran tí mo lọ wò pé ẹ wà máa wá wo rádaràda, rándanrandan, ránranran, kántakàntà táwọn èèyàn rán bẹ̀. Ẹ wá wò pé kí làwọn ilé wa ṣe ń bí? Bí ìgbà tí wọ́n kàn mọ́ ọmọ tí wọ́n kó owó tí wọ́n dáná sí, wọ́n sì sún náà. Ẹ ò, bẹ́ẹ̀ bá lọ, ọ̀rọ̀ aṣíwájú ẹ̀yin náà lákìyèsí tí mo sọ ẹ. Kẹ́ ẹ wòran dáadáa, ẹgbẹ̀ bá lọ, ẹ máa fọjọ́ kan lẹ̀, mímọ́ fi ilẹ̀ ni. Mo sọ bẹ́ẹ̀ nìkan jọ́ kan, wọ́n ní, ó ní ṣe bàádà ní ìrìnà, mo ní bàádà náà nítorí pé research ni mo ń ṣe. Ẹ ò, mò ń collate data jọ ni. Níjọ́ tí ń bá publish ẹ̀, ẹ rí pé nǹkan bẹ́ẹ̀, àwọn tó yẹ ká fi hàn ayé nìyẹn, kí wọ́n lè mọ̀ pé kì í ṣe tó yẹ ká bá lọ ọbẹ̀ là ń bá lọ. Mo recommend ẹ̀ fún yín. Kẹ́ ẹ lè máa gba ládàá àwọn sàábé. Gbogbo òṣèmí tó kù tẹ́ lò, tó bá jẹ́ oorun ọjọ́ kan ni, ẹ máa sùn ní haram, kẹ́ ẹ fi wá máa ṣe umra nínú Ramadan. Pẹ̀lú ògbọ́nà balikẹ́ ọlọ́ṣẹ́ rọrùn fún yín.
Àmín.
Mo wá fẹ́ sọ̀kalẹ̀ wáàsí. Ṣe rí nínú tí máa ba tèèyàn jẹ́ láyé, Òun ni irú ẹni téèyàn bá ń bá a ṣe. Ẹ̀gbọ́n tó ń wíyẹn dáadáa.
Wọ́n yí bàbá.
Ṣẹ́rí lèyí tó kù tẹ́ lò yìí ní ìsìn? Ẹ ti bá wọn kan ṣe lánàá o, ẹ ń bá wọn kan ṣe lónìí o, àwọn kan lẹ́ẹ̀máa bá ṣe látò ní yìí lọ o. Mo rò pé tí yé ní ìsìn, ẹ wà so selective, nítorí pé tẹ́yìn náà bá wo àná dáadáa, ẹ ti bá wọn kan ṣe tí wọ́n pa yín lára. Tẹ́ ẹ bá wo ìjẹta, ẹ ọ̀pẹ́ mi ọmọ èmi kàn ń sọ tèmi ní, ṣùgbọ́n wọ́n mọ̀ pé yóò rí bẹ́ẹ̀. Ẹ ti regret àwọn relationship kan pé ó sì mọ́ jẹ́ wọ, ó sì mọ́ jẹ́ òun, irú ẹ ti rí irú ẹ. Tẹ́ ẹ wò pé ó tiẹ̀ ṣe pé jọ mo lajú mi mọ̀ ẹ́ rí, kò bá sì dá irú ẹ lọ. Ẹ o ṣe rí gbogbo àwọn nǹkan wọn yẹn, Ọlọ́run ti kọ́ yín lẹ́kọ̀ọ́ ń bẹ̀. Èyí tó wá kù òun ní kí ni o, kẹ́ ẹ lákìíyèsí irú àwọn èèyàn tẹ́ ẹ máa bá lò. Ṣùgbọ́n inú mi wá dùn bí lónìí nígbà tí mo rí àwọn tẹ́ ẹ jọ jókòó ti ra yín, pàtàkì jùlọ bàbá wa, torí mo mọ àwọn, mo ti gbọ́ ìròyìn wọn dáadáa kémi àti wọn tó pàdé. Ẹni tó sì ròyìn wọn fún mi kì í ṣe ẹni tí máa ń ṣe mùjámọ́là.
Hayyakumullah.
Alájí Èjìdé, tálájí Èjìdé bá fi sọ̀rọ̀ èèyàn fún yín, kẹ́ ẹ mọ̀ pé ẹni mú ẹ̀mí kẹ́ ẹ fi lé lọ́wọ́ pé bá ń fi pamọ́, tí ń bá dé màá gbà.
Ẹni rí lẹ́nu. Nǹkan ò ní ṣe.
Tí nǹkan kan ò ní ṣe. Ṣùgbọ́n lómi ń bẹ bá bá ṣe mẹ́mí rẹ fún pé ó lè rìn débẹ̀, yọ́ sùn ẹnu ní ẹ̀mí rẹ lọ́nu. La khayra fi nnasi man lam sahha niyyatuhu.
لا خير في الناس من لم صح نيته.
Qasduhu duna hiqdin thumma bughdanu.
ما قصده دون حقد ثم بغضان.
Alájà fakhtar minan nasi suhban qabla taqrubuhu.
فاختر من الناس صحبا قبل تقربا.
Minhum aqaribu wa dhihibun wa thu'banu.
منهم أقارب وذئب وثعبان.
Ṣé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ ń wò yìí?
لا خير في الناس من لم صار نيته.
Gbogbo ẹni táníyàn rẹ̀ ò bá dá láyé, kò sóore kan lára ẹ̀.
لا خير في الناس من لم صار نيته.
Ọba tí mo wí yẹn dáadáa. Téèyàn bá ní ẹni táníyàn rẹ̀ ò dá lọ́rẹ̀, èèyàn ní gbádùn ayé. Bẹ́ẹ̀ bá ní lọ́mọ ẹ̀ ní gbádùn ayé. Tẹ́ ẹ bá ní lọ́kọ ẹ̀ ní gbádùn ayé. Tẹ́ ẹ bá ní láya ẹ̀ ní gbádùn ayé. Bẹ́ẹ̀ bá ní lọ́mọṣẹ́ ẹ̀ ní gbádùn ayé. Bẹ́ẹ̀ bá ní lọ́gàá kò ní gbádùn ayé.
لا خير في الناس من لم صار نيته.
Ọmọ ẹni Ọlọ́run bá ti wá fà níyẹn hàn yín, tẹ́ ẹ mọ̀ pé léyìí á ìṣubú mi ní wá. Eléyìí tó kù kẹ́ ẹ fi sẹ̀mí yín lò yìí, ẹ jìnnà sí kẹ́ ẹ lè gbádùn ayé.
ما قصده دون حقد ثم بغضان.
Ẹ̀yin tẹ́ ń bá làájá sọ̀rọ̀ yẹn, gbé ẹnu kúrò létí wọn.
ما قصده دون حقد ثم بغضان.
Gbogbo ẹni ẹ bá ti rí láyé tó ní ìlara,
ما قصده دون حقد
tó ní tó ní ìkórìíra,
ثم بغضان.
ẹ wà very careful pẹ̀lú wọn, torí pé méèyàn bá dàgbà débi ẹ dàgbà dé, ìdùnnú lókùn tí ó fi máa lu ayé, kò gbọ́dọ̀ tún lónú ayé pẹ̀lú ìbànújẹ́ mọ́.
ما قصده دون حقد ثم بغضان.
Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ti jẹ́ pé nǹkan tẹ́ ẹ lè ọ́fà ẹnìkan ló wà after, owó wà after tó lè ṣe yín láǹfààní, wà very careful pẹ̀lú ẹ̀.
فاختر من الناس صحبا قبل تقربا.
Ẹ wà very sure pé ẹni yìí o, èèyàn yìí o, ọ̀rẹ́ mi yìí o, àbúrò mi yìí o, ẹ̀gbọ́n mi yìí o, ọkọ mi yìí o, aya mi yìí o, gbogbo àwọn èèyàn yìí pátá, ẹ kọ́kọ́ rí pọ́ọ̀rẹ́ ni wọ́n kẹ́ ẹ tó súnmọ́ wọn. Ẹni tí kì í bá ṣọ̀rẹ́ yín ò ṣe é súnmọ́.
فاختر من الناس صحبا قبل تقربا.
Torí pé
منهم أقارب وذئب وذؤبان.
Bàánú mi
منهم أقارب وذئب وذؤبان.
Àwọn àbá wọ́n dáwọ̀ èèyàn mọ̀, wọ́n dáwọ̀ mọ̀ ọ́ pọ̀ gan-an.
منهم أقارب وذئب وثعبان.
Àwọn àbá sọ pé tẹ́ ẹ bá rí èèyàn ní bọ́dì, tẹ́ ẹ bá rí, ẹ kọ́kọ́ rò pé nǹkan mẹ́ta ni.
منهم أقارب
Òun nìkan ẹ kọ́kọ́ suspect ẹ̀ pé ó ní nǹkan mẹ́ta kan lọ́wọ́. Tẹ́ ẹ bá wá ń bá a ṣe lọ, tẹ́ ẹ ń bá a ṣe lọ, tẹ́ ẹ rí pé "Ah, èmi ni mo rò pé ní náà ní ká ẹ tó sọ ní èèyàn tó ṣe ń sọmọ.
منهم أقارب وذئب وثعبان.
Gbogbo èèyàn kọ̀ọ̀kan tẹ́ ẹ bá ń bá ṣe, ẹ suspect pé àkekèé ni, one.
منهم أقارب وذئب
Ẹlẹ́ẹ̀kejì, ẹ suspect pé ìkòkò ni, méjì.
وثعبان.
Ẹlẹ́ẹ̀kẹta, kẹ́ẹ̀dẹ̀ máa rò bíi pé ejò ni. Gbogbo èèyàn ní o.
منهم أقارب وذئب وثعبان.
Àtèmi náà. Ẹ má yọ mí lẹ́mẹ́ o.
منهم أقارب وذئب وثعبان.
Gbogbo ẹnikẹ́ni, torí pé èèyàn burú o, inú jí o, in tó jìnà jù láyé tó sì súnmọ́ èèyàn nínú wà o. Ẹ lè mọ tí bẹ́ẹ̀ nú ẹnikẹ́ni láyé, ẹ lè mọ̀. Ṣe rí ẹ máa tó jẹ́ ẹ máa sọ báyìí fún yín. Kì í lọ ní o, Ọlọ́run jẹ́ ẹgbọ́ o. Tẹ bá rẹ́ni tí ẹ bàjẹ́ láyé, èèyàn ló bá tiẹ̀ jẹ́ o.
Allah.
Ọlọ́run yóò ní sọ̀kalẹ̀ sọ́mọ̀ kọ́ wá bá tẹnìkan jẹ́ o, èèyàn náà ni ó lò sábàbí o.
Allah.
Ẹ wà very careful níbi tẹ́ ẹ dàgbà dé. Ẹ wà very very careful níbi tẹ́ ẹ dàgbà dé. Pẹ̀lú ògbọ́ Ọlọ́run, Ọlọ́run ò ní bá ti jẹ́ láíláí.
Àmín.
Wá sí alákọ̀ọ́kọ́ nù.
Hayyakum Allah.
Ṣe ti gbọ́ yẹn yé? Wá sí ẹlẹ́ẹ̀kejì, alqalbu yafsudu illam yasifu sahibuhu.
القلب يفسد إن لم يسب صاحبه.
Kàtàwọn bí yaqbahu bil adrani wal wasakhi.
كالثوب يكبر بالأدران والوسخ.
Alájà, ẹ̀yin lẹ́lẹ́lẹ́ yìí. Níjọ́ mi ń bẹ, èèyàn tó dáa máa bá èèyàn ṣe, ṣùgbọ́n tẹ́lẹ̀ yẹn fúnra òní dáa.
القلب يفسد إن لم يسب صاحبه.
Bí ẹni tí ń bá ń bá èèyàn ṣe bá dáa, tóun ọ̀bá dáa, iṣẹ́ àwọn tó ń bá ṣe yẹn ò ní yọ.
كالثوب يكبر بالأدران والوسخ.
Ẹ̀yin náà ẹ má ya tinú mi ní í ṣe, èmi gbọ́ àmọ̀ràn ẹlòmíì. Gbogbo ẹni tó bá ti lóun ò ní gbọ́mọ̀ràn ẹnìkan láyé, tó sọ pé tinú òun lòun ó ṣe, kò ní pẹ́ tí èṣù mú.
كالثوب يكبر بالأدران والوسخ.
Ẹ fẹ́ lò dé míì, àwọn èèyàn tó súnmọ́ ilé ní àdájẹ́ ẹ má jẹ́ àlọ́, kí la fẹ́ lọ ṣe ní sásàlọ̀ kan jẹ èlò ẹjọ́ kò yín. Mo rò pé bá mi ṣe Ọlọ́run lè lò ó gẹ́gẹ́ bí áńgẹ́lì. Nígbà àṣẹ wa pẹ̀lú mi dáadáa. In tí mò ń sọ gangan gan, òun ni pé mo bẹ̀ yín nítorí Ọlọ́run. Alájà, ẹ jẹ́ ká níyàn tí yín náà dà sí gbogbo àwọn èèyàn.
نظف فؤادك من رجس يلوث.
Ẹ̀yà ń sọ tọ̀rọ̀ kan fún yín, tẹ́yìn bá lẹ́mìí tó dáa sí yàn, gbogbo ẹni tẹ́mi rẹ̀ ọ̀bá dáa sí yín, tí ẹ bàjẹ́ nù.
إن الفؤاد رئيس الجسم يا ابن أخي.
Torí pé tẹ́mi yín bá mọ́tọ́ dáadáa, ẹ̀mí yẹn ní ọmọ darí yẹn sì ní ìṣìṣe.
إن الفؤاد رئيس الجسم يا ابن أخي.
Wá sí mi ojú bẹ́ẹ̀ lọ o. Wá sí nọ́mbà 1, mo fẹ́ rìpíìtì tí mo ti sọ láàrin ìṣẹ́jú kan.
Hayyakum Allah.
Istigfar ní gbogbo ìgbà. Ìbádà yìí kó dáa ju ti tẹ́lẹ̀ lọ. Mo á rẹkọmẹ́ndì múra nú àwẹ̀ fún yín, kódà kó jẹ́ ohun ẹyọ kan, ó ti di mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin, ẹ wà very careful pẹ̀lú àwọn èèyàn tẹ́ máa bá ṣe látò ní ìlọ ọlọ́mọ tó yín sọ́nà.
Àmín.
Ẹlẹ́ẹ̀karùn-ún, ẹ jẹ́ ká níyàn tí yín náà dáa, torí bá níyàn yín ní ọmọ darí yín síbi tó dáa.
Allah.
So clear?
Hayyakum
That is just my wáàsí.